Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà fani láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé ó ṣetán àti máa yọ àwọn alákòóso kọ̀ọ̀kan níṣẹ́ èyí tí wọ́n kójú òṣùwọ̀n. Ìbúgbàmù bẹ́ sílẹ̀ ní agbègbè Maitama nílùú Àbújá. Bí gómìnà ìpínlẹ̀ Plateau ṣe pàṣẹ kónílé-ó-gbélé, àwọn agbébọn ni wọ́n tún ya lu agbègbè kan tí wọ́n sì pa àwọn 30 èèyàn. Ìkan nínú àwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan aṣòfin Ndume, òun náà ló ti sọ wípé òun ò tí ì rí ìbọn AK-47 tuntun lọ́wọ́ àwọn ikọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tí ń bẹ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti yọ ọ̀kan nínú àwọn olóyè wọn kúrò tí wọ́n sì kéde ìgbìmọ̀ ìṣàkóso àjọ náà. Wàyí o, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti ọwọ́ ẹni tó jẹ́ ìkan nínú àwọn olùdámọ̀ràn pàtàkì sí Hadiza Bala Usmanu lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ìpinnu àti ìṣàkóso, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní kéde nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣeé ṣe kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní máa yọ ọwọ́ àwọn kan kúrò nípò èyí tí wọn kò ju òṣùwọ̀n, ìyẹn àwọn alákòóso tí ààrẹ fúnra rẹ̀ tí ó yàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ń sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ èyí lẹ́yìn tó sọ ní ìlú Uyo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Akwa Ibom. Usman òun náà ló fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó gbé ọ̀rọ̀ torílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn láti ṣe ìràpadà orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ náà ló ti bẹ̀rẹ̀ sí ní pàṣẹ wípé àwọn kọ̀ọ̀kan òun náà ni ó ti ń rọ̀ wọ́n láti bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀síwájú nínú iṣẹ́ wọn tí wọ́n ṣe lórílẹ̀-èdè yìí. Ìbúgbàmù ló bẹ́ sílẹ̀ ní agbègbè Maitama nílùú Àbújá tó jẹ́ olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé náà ló ti mú ìpayà bá àwọn èèyàn. Ilé tó tún jẹ́ àwọn nǹkan irú bẹ́ẹ̀ ìmíì tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí tó sì kejì ilé tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tó sì gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn márùn kan. Ìbúgbàmù náà òun náà ni ó dún ní agbègbè Wuse kejì ní ìtòsí Maitama náà. Látàrí bí gómìnà ìpínlẹ̀ Plateau ìyẹn gómìnà Mutfwang tó ṣe kéde kónílé-ó-gbélé fún odindi wákàtí 16 kan, òun náà ni àwọn agbésùmọ̀mí kan tún ya lu agbègbè kan tí wọ́n sì pa ó kéré tán 30 níye nínú àwọn èèyàn tí wọ́n sì sun ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé àti ilé ìjọsìn. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, gómìnà Caleb Mutfwang, òun náà ló ti kéde kónílé-ó-gbélé fún odindi wákàtí kan ní ìjọba ìbílẹ̀ Mangu ní ọjọ́ Ìṣẹ́gun látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè náà, kí eléyìí náà kó tún ṣẹ̀ wá ṣẹlẹ̀ ní àná òde òní yìí. Ìkan nínú àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, aṣòfin àgbà Ali Ndume, òyìn tó jẹ́ ẹni tó ń ṣojú apá gúúsù ìpínlẹ̀ Borno, òun náà ló ti sọ wípé àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń ṣiṣẹ́ ní àwọn ìpínlẹ̀ 35 lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun ni òun ò tí ì rí ìjà ogun olóró, ìjà ohun ìjà ìbọn ilé tí ó jẹ́ gbòógì ní ọwọ́ wọn, pàápàá jùlọ àwọn ìbọn AK-47 àti AK-49 tuntun ilé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ òun ni kò tí ì sí lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó ti wà nínú ọwọ́ àwọn agbésùmọ̀mí. Níbi tó ti ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ náà ló ń bẹnu àtẹ́lu àwọn ìgbésẹ̀ eléyìí tí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbé lórí àti ṣe ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá ni wọ́n ti kéde wípé àwọn ti yọ olóyè Pa Adébánjọ kúrò gẹ́gẹ́ bí aṣáájú ẹgbẹ́ náà Tí wọ́n sì fi ìdí àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan kalẹ̀. Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tí ó jẹ́ aṣáájú ẹgbẹ́ náà, Pa Reuben Fárótìmí, jáde ní ọjọ́rú Wednesday lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe ní ọjọ́ 24 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọdún 2024, tí ń ṣe àná nílùú Àkúrẹ́. Òun náà ni wọ́n sọ pé Pa Reuben Fámúyìdé, òun náà ni ó fi ọ̀rọ̀ náà múlẹ̀ pé lẹ́yìn àdúrà ìbẹ̀rẹ̀ òní wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀, tí wọ́n sì kéde wípé àwọn ti yọ Pa Adébánjọ kúrò gẹ́gẹ́ bí aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ará, kí ń dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ̀já gbọ́n wọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣetán àti bẹ̀rẹ̀ sí ní máa yọ àwọn alákòóso tí wọ́n pójú òṣùwọ̀n kúrò ní ipò wọn. Ìbúgbàmù bẹ́ sílẹ̀ ní agbègbè Maitama nílùú Àbújá. Bí gómìnà ìpínlẹ̀ Plateau ṣe kéde kónílé ó gbélé, àwọn agbésùmọ̀mí tún ya lu agbègbè kan tí wọ́n sì pa 30 àwọn èèyàn. Ìkan nínú àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹnu àtẹ́lu àwọn ọmọ ogun orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ti yọ olóyè Pa Adébánjọ kúrò gẹ́gẹ́ bí aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún tọ̀sán ní. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ẹ̀sùn bí ẹ ti ń gbọ́ wá, ẹ̀mọ́ ìdáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.